O.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat tó fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ jẹ́ kí ẹ kí ni yẹn ò mọ̀ set dáadáa. Ẹ jẹ́ wojú ẹ.
Ó ti set, Ó set.
Ẹ̀yìn rògbò set o. Bí mo ṣe ń wo ìròpọ̀ set o.
Ó ti set, Aláàjì.
Kọ́ máa jẹ́ pé kò set dáadáa o.
Ó ti set báyìí.
Tó ẹ̀yin aráàlú, ẹ jẹ́ kí yín pé káàbọ̀ o.
Wọ́n ní ká kí àwọn aráalé báyìí.
Ah, mọ́là tó fẹ́ rọ́ wá sí.
Ṣé wàásí ni ká rọ́ ni àbí ká ṣe òbúfọ̀?
Mọ́là tó fẹ́ pàpà rọ́ wá sí.
Wọ́n ti ní ká rọ́ wàásí ni o, àwọn bàbá wa ló sọ bẹ́ẹ̀.
Ṣé pé mọ́là tó máa rọ́ wá sí?
Ó máa rọ́ wàásí o.
Ọ̀rọ̀ kan bẹ tá à ń gbọ́, apá abẹ̀ la máa lọ.
Àwọn bàbá wa ní ọ̀rọ̀ kan ń jà hùrùnhùrùn, ó ń jà kiri gbogbo àgbálá ayé báyìí. Wọ́n níbẹ̀ ní ká yà sí lọ́wọ́ tá a wà yìí.
Àwọn èèyàn lórí ọ̀fẹ́ ọ̀rọ̀ Queen Naomi àti Toríyomi Hamzat.
Àwọn èèyàn, àwọn bàbá wa sọ pé àwọn èèyàn lórí ọ̀fẹ́.
Kò ń ṣe àwọn ẹranko, àwọn èèyàn.
Àwọn èèyàn wọ́n lórí ọ̀fẹ́.
Queen Naomi àti Toríyomi Hamzat.
Queen Naomi Àti Toríyomi Hamzat. Mo tẹ òbí akọ́dúrà Hamzat.
No, rárá, rárá, rárá.
Kì í ṣe kọ́dù.
Oríyomi Hamzat ni.
Oríyomi.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá ń torí ẹ̀ wá fi ń sọ àwọn nǹkan kan pẹ̀lú àwọn nǹkan kan pẹ̀lú àwọn nǹkan kan tí ò yẹ kó máa kàn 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 kàn.
Àwọn bàbá wa sọ wípé wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ pé àwọn nǹkan kan lórí àwọn nǹkan kan pẹ̀lú àwọn nǹkan kan tó tún wá gbé àwọn nǹkan kan pọ̀ tó tún gbé àwọn nǹkan kan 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 kan.
Ó kú bẹ́ẹ̀ sí rọ. Ó kú bẹ́ẹ̀ sí rọ. ẹ̀ lọ́pọ̀n kankan kọ̀pọ̀n kankan.
Ẹ wọ́n pọnra wọn náà ní nǹkan kan tí nǹkan kan tó tún wá lọ nǹkan kan tó mú aṣọ tó lọ mọ́ra wọn lọ́rùn.
Màmá kan sọ pé kí n bọ̀ kí yín ipe gbígbó tẹ gbóúnjò ní wọ́n lọ gbádùn ẹ̀.
Wọ́n fowó jíṣẹ́. Ẹ ti fowó jíṣẹ́.
Wọ́n ní ẹ̀ wọ́n kàn náà gbádùn yín ni, wọ́n ní fún yín lówó kẹ́ tó gbó.
Wọ́n ò lè gbádùn mi láì ṣe pé bóyá ó ná
Wọ́n wá ní kíkọ́ tẹ́ ẹ kọ yẹn, wọ́n ní pé pé
Wọ́n ṣe láì ṣe pé olú ẹ jẹ́ egun ẹ. Ẹ wọ́n gbà tí wọ́n bá ṣàbíà àtàwọn egun tó
ẹgbẹ́
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, adúpẹ́ o.
Tó.
Olúwa nífẹ̀ẹ́ yín náà o.
A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa.
A bá ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àwọn fans pátápátá.
Ìta gbọ́ nípa Oríyọmí Hamzat àti Queen Naomi, a ṣì ń padà bọ̀ wá sọ o.
Àwọn bàbá wa ní gbogbo ń tá a gbọ́ nípa Queen Naomi àti Oríyọmí Hamzat, gbogbo ẹ̀ pátápátá là ń bọ̀ ayán nẹ̀nẹ́.
Mo gbọ́ nǹkan kan nípa rédíò ọ̀dọ̀ Oríyọmí tí wọ́n ní nǹkan ní wọ́n fẹ́ tì pa.
Àwọn sọ wípé sẹ́yìn náà ti gbọ́, wọ́n ní ń béèrè lọ́wọ́ yín pé sẹ́yìn náà ti gbọ́ gẹ́gẹ́ bí báwọn ṣe ń gbọ́ wípé wọ́n ní wọ́n fẹ́ ti Àgídìgbò pa.
Èmi sì mọ̀ pé lọ́dọ̀ tèmi ni mo sọ, àfikọ́yà lọ jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tí ò ní ṣeé ṣe.
Àwọn bàbá wa sọ wípé kí n jẹ́ kẹ́ mọ̀ wípé lọ́dọ̀ tàwọn o.
Gẹ́gẹ́ bí àgbà àfa.
Gẹ́gẹ́ bí àgbàlagbà chief imam, wọ́n ní ìròyìn ẹlẹ́jẹ̀ ni kò jẹ́.
Ẹ má jẹ́ ń gbọ́ kó tọ́ ni.
Kò gbọ́dọ̀ jóòtọ́ o.
À ń gbọ́ wọ́n láwọn kan ń gbé kiri pé wọ́n sọ pé wọ́n fẹ́ ti Àgídìgbò rédíò Oríyọmí pa.
Wọ́n ní à ń gbọ́ wípé wọ́n ní wọ́n fẹ́ ti Àgídìgbò pa.
Ẹ wá ní mo sọ bẹ́ẹ̀ pé bá a ṣe ń gbọ́ yẹn, tó bá lọ jẹ́ pé eré ni, ẹnìkan lọ stop ẹ o.
Àwọn bàbá wa sọ wípé tó bá jẹ́ wípé eré ni, wọ́n ní ká sọ fún yín pé stop it.
Ẹni mo ní tó bá jẹ́ pé eré ni, Kán lọ stop ẹ o.
Àwọn bàbá wa sọ wípé kí n jẹ́ kẹ́ mọ̀ wípé tó bá mà jẹ́ eré màmá ni wọ́n ní kẹ́ stop ẹ̀.
Bí mo ṣe ń rí láwọn péjì kan pẹ̀lú àwọn péjì kan àtàwọn péjì kan pé wọ́n náà fẹ́ ti rédíò Àgídìgbò tó jẹ́ torí Yomi pa.
Àwọn bàbá wa Ó ti ń gùn jù náà ni bàbá.
Ẹgbẹ́ arọ́wà sí ẹgbẹ́nu dákẹ́. Ó ti gùn jù. Ọyẹ ẹ̀rọ tó wà lẹ̀, ẹ̀rọ tó wà.
Ó ti ń gùn jù náà ni.
Ẹ̀rọ wọn bá ti mo ti tó wà lẹ̀.
Mi ìrántí tẹ ẹ̀rọ mọ́.
Ẹ̀rọ tí mo ẹ wá sọ fún ọ ẹni mo ní pé àtòríyọmí Hamzat àti Queen Naomi, ẹ̀rín ló máa end the story wọn.
Àwọn bàbá ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé àti Oríyọmí Hamzat àti Queen Naomi, wọ́n máa rẹ́rìn báyìí.
Kẹ́ni ẹ̀rín ló máa end the story wọn.
Wọ́n ní ẹ̀rín. Wọ́n ní ẹ̀rín báyìí.
Ẹ̀ ní ẹ fajúro.
Mo bẹ ní rẹ́rìn.
Ibẹ̀ bá ń rẹ́rìn máa tujú ká ní ẹ̀sìn àwa fajúro ojú bí ìnàkí lójú yín jọ ẹjọ nàkí.
Oríṣiríṣi ẹ̀rín ló wà. Wọ́n ní àwọn ẹ̀rín ló máa
Ẹ ní mọ́lẹ̀ ẹjọ nàkí, kí ló dé ẹ̀sọ̀ yẹn mọ́?
Irọ́ ẹ̀ ní irọ́ yẹn.
Ẹ wá sọ fáwọn ẹ̀pẹ́ tá a bá fi ń ṣe ọdún tán báyìí, tọdún ti tán, tọ́lùdí ọdún ti tán, tẹ́ ẹ bá padà gbọ́ pé àwọn Queen Naomi àtòríyọmí pé wọ́n tún padà wà níbi tó wà yìí lẹ́yìn ọdún, ẹ mọ̀ jẹ́ ń lérí.
Àwọn bàbá wa jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀, wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé lẹ́yìn ọdún tẹ́ ẹ bá gbọ́ pé Queen Naomi àti Oríyọmí Hamzat wọ́n wà nínú ibi tí wọ́n wà yẹn.
Ẹni mo ní ká má jẹ́ ń lérí.
Wọ́n ní kí n lérí ọ̀nì àbíyáàfù pé lálàálù.
Kò tiẹ̀ nálà kò tiẹ̀ ní ìlú ilé láti rí wọn.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ pé
Wọ́n mọ̀ jẹun lọ nílé tó kárí kó rí i pé gbogbo ẹ ti tán.
Bẹ́ẹ̀ ni.
Ìta fẹ́ sọ ni pé gbogbo àwọn tó ń gbèrò yẹn ẹlẹ́jẹ̀ pé wọ́n fẹ́ ti rédíò Àgídìgbò, ẹ sọ fún ẹ pé ìròyìn ẹlẹ́jẹ̀ nìkan lọ stop ẹ̀.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ sọ wípé ẹ kí n jẹ́ kẹ́ mọ̀ wípé wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀, ojú mi ti ń wà nù tó wà lọ́ọ̀kan ni bàbá.
Wàhálà tó ń gílẹ̀ Ẹ wò, ẹ mọ tá a ṣe.
Ojú mi ti ń wà nù tó wà lọ́ọ̀kan ni.
DJ Babs J. Ẹ
Ọkàn ibi wọ́n níbi tí ọkàn etí ìṣúra ẹni bá wà.
Ok, mo rí i pé tó àwọn ajú yín lóòótọ́.
Ìṣúra mi wà ní.
Ẹ nà òkè lẹ́jẹ̀ wò ná, ẹ jẹ́ wò ná.
Òun rè.
Ah, abájọ tọkàn yín, ọkàn yín ò sí ibi wáàsí tẹ̀ ń rọ gan.
Ẹni pé Ọkàn mi ò sí mẹ́.
Ẹ̀yin aráalé, àtàyé bọ̀bọ̀ àti àǹtí Àdùfẹ́ àti DJ Babs J, Beach náà kóra wọn lọ látàárọ̀, etí òkun ni ẹ wà.
Gbogbo wọn wà níbí. Gbogbo wa pátápátá. Àtà àti family àti gbogbo
Àfi bó ṣe di pásíkò iṣẹ́ tó jẹ́ pé DJ Babs nìkan la rí.
Ẹ ní bínú.
Wọ́n ní fàájì ń lọ lọ́wọ́ pẹ̀lú àwọn ayé bọ̀bọ̀ àtàtì Àdùfẹ́, wọ́n náà wà, wọ́n náà bẹ ní beach báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àti ìfún wọn lọ́lùdé ń bi iṣẹ́, wọ́n ní ẹ ti fúnra wọn pé ẹ sí kàlájì àtàn fáǹsì mọ́ bínú, à ń jayé lọ.
Ẹ wo. Bẹ́ẹ̀ kó àwọn fans wọ́n ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé Ó yẹ kó lásìkò gbádùn.
Bẹ́ẹ̀ kó lásìkò gbádùn. Ẹ mọ wá, èmi náà wá fẹ́ sọ on behalf of gbogbo àwọn fans, tẹ́yìn náà bá ti kú nbí lónìí.
Ẹ jẹ́ mọ̀ pé mi ò tiẹ̀ ní ọkàn mi ò tún sí mi náà.
Ọkàn yóò sì mí.
Pẹ̀lú bó ṣe ṣe pé èyí ń bẹ wájú mi.
Ẹdún náà, ṣé kò ń ṣe pé kí ni bẹ́ẹ̀ de yèyé oge lẹ́yìn wá fún?
Òun ni. Alájì, mo fi lálàmọ́jú ni o.
Ọyẹ ẹṣin tó wà wájú yín. Ẹṣin ẹ bá ẹ mú o.
Ẹkún ayọ̀ ni.
Ọyẹ.
Ẹ pé tí wọ́n bá ti ní ìṣí
Ẹsùnkún sí, ẹsùnkún ayọ̀, ẹfẹkún ayọ̀ sí.
Alájì, ẹgbẹ́ tí mo mọ̀ jẹ́ dé, mo mọ̀ sí.
Lóòótọ́, ẹ dákun, ẹ dákun, ẹ máa wojú mi.
Kò lè Ẹ má wòrí ẹ yìí sẹ́mọ̀.
So ẹ̀yin ò gbàgbé pé a fẹ́ celebrate yèyé oge, sáwọn ayé bọ̀bọ̀ ti gbàgbé àti Àdùfẹ́.
Àwọn yẹn ti gbàgbé. Ẹ má pariwo, ẹ má pariwo, ẹ má jẹ́ gbọ́, wọ́n monitor rédíò báyìí.
Tó bá padà wá gbọ́ pé
Èmi mọ̀nà wọ́n ṣe fàájì lọ́wọ́, èmi náà wá ṣe fàájì tè yeye oge ṣe kíní fèmí rẹ ni ẹ ń pẹ́ kọ́ tó mọ̀.
Ẹ dákun, ẹ mọ̀.
Bẹ́ẹ̀ mi mo ní kọ́, ṣé mi mo ní ọ wà níbi tó wà ní.
So wọ́n mọ̀ pé a fẹ́ celebrate live drink lélẹ̀.
Wọ́n mọ̀. Èmi ti mọ̀ pé Alájì, èmi ti mọ̀ pé fàájì tó máa wà níbí, ẹ má jẹ́ ọgbọ́n.
Lẹ́ fi yọ wọ́n lẹ̀.
Lèmi yọ wọ́n lẹ̀ pé mi lọ studio. Wọ́n ní àṣẹ bí gbogbo alájọ.
Ẹ wá mọ́ gbàgbé yẹ great grandma ní UK.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n fún yín lówó ọdún.
Ah.
Ẹ má sunkún, ẹ má sunkún.
Ṣé pẹ̀lú ẹ tún ti fẹ́ kí n ṣe gbéraga sí landlord bẹ́ẹ̀ torí Ọlọ́run.
Mrs Monique fún yín lówó gbígbóńjò ní, wọ́n tún fún yín lówó ọdún.
Ẹ tún ti fẹ́ kí n ẹ ṣe alájì, ẹ ti fẹ́ kí n ṣe gbéraga landlord, kó báyìí pé mi máa lu landlord yìí padà kó tó di rest yẹ. Landlord mi ti ní BP already.
Kẹ máa lù pa.
Kó bá lu kó ẹ pé mi mo máa pa landlord.
Lédè kan, ẹ mọ̀ gbogbo yín lọ́ọ́ ká sọ fúnlẹ̀ kan náà, ṣùgbọ́n àwọn ti ṣe fàájì gbàgbé etí òkun tí ẹ wà.
Bẹ́ẹ̀ni, etí òkun ló wà o.
Wọ́n ń gbádùn beach lọ́wọ́ báyìí.
Ẹ wọ́n gbé
Ẹ now, etí mo kàn máa announce ni pé
Alájì, tẹ fẹ́ gbọ́ po.
Ojú tèmi ló wà important, ẹ má yẹ òde.
Èmi ò, mo rárá sí ni, mo rárá sí ni.
Ọ̀nà.
Òun rè, òun rè.
Ṣé ẹ rí ibi Ọlọ́run ti wá mú yín?
Kọ̀sẹ́ tó lòun sóore fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ó dàbí pé táwọn yóò mọ̀ fún yín ní kíní tí ẹ̀yin nìkan mọ̀ tèmi náà rè.
Bẹ́ẹ̀ni. Ẹ̀já fi gòlùgò kọ́ lè bá mọ̀.
Tẹ́ kí alẹ́ àpútà ẹgbẹ́ ẹ̀yìn ẹjọ́ lẹ́yìn díẹ̀ nù. Ìgò yín ranjú mọ́gò mi. Ẹ̀rù go yín ń bá ẹ̀sùn ẹ̀yìn díẹ̀.
Alájì, igun lèmi gbé dání yìí.
Ẹ ṣé ike wá lèmi gbé dání?
Ẹ ó fẹ́ jọ.
Ṣé go ṣe?
Ẹgbọ́n tó dún kan ó dún kan, Alájì.
Ọyẹ. Ẹ dànù ògò.
Ẹgbọ́n tó dún kan.
Ẹ máa mú kíní gbàgbé tá a fẹ́ sọ o.
Irọ́ wa, Alájì.
Etí wọ́n sọ káàkiri pa pé wọ́n náà fẹ́ ti àgídìgbò pa.
Wọn ò tiẹ̀ lè, wọn ò lè ti pa.
Gbígbọ́ tí ẹ bá tiẹ̀ fẹ́ tì tẹ́lẹ̀ ní táwa fẹ́ mú yóò ní jẹ́ wọn ó tì.
Wọn ò ní jẹ́ ọtí, wọn ò ní jẹ́ ọtí.
Aláì tàlà àwọn tó bá fẹ́ tì wọn ò ní sinmi.
Láyé, ọkàn wọn ò ní balẹ̀.
Wọ́n mọ̀ dààmú ni.
Àmín.
Ọlá nǹkan tí mo fẹ́ mú.
Ọlá líláfi àti mú.
Ẹ ṣe wá kóró ojú báyìí.
Ó fẹ́ dàbí nǹkan ó dùn ni.
Lẹ́fí àbínú.
Ó fẹ́ dàbí ìgbà tó dùn ni.
Ó yẹ kí ọlọ́jọ́ bí.
Ah! Ọlọ́jọ́ bí.
Ẹ kí Mrs Id Noble. Yèyé oge QH Radio tó glamorous. Ẹ sáfẹ́ ẹ̀tọ́ mi ẹ fẹ́ mú. Ah, àwọn ayé bọ̀bọ̀ miss àtàntí àdùfẹ́.
Alájì.
Wọ́n miss. Wọ́n miss. Ẹ mọ́ gbàgbé tẹ́ bá ti jẹ́ ọlọ́jọ́ bí tán.
Ìlú bo lẹ́nu wọn wà yẹn náà?
Irọ́, ìlú jẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ ẹ ṣàtún mú kinní kẹgbẹ́.
Ṣe mọ̀ pé tá a bá ń kí àwọn ọlọ́jọ́ bí tí wọ́n bá wà ní Amẹ́ríkà, ó yẹ ká kí wọn gẹ́gẹ́ bí àwọn Amẹ́ríkà.
Bí American.
A kí ọlọ́jọ́ bí o.
Ẹ má kọjá yìí yín. Ẹ kí wọn gẹ́gẹ́ bí ẹ tó wà ń bí.
Mi ò kọjá. Wọ́n ní kí yín bí mo ṣe máa Mi ìrọ̀jú mọ́ máìkì.
Ẹ má rànjú mọ́ máìkì. Ẹ lẹ kí ìyá wa dáadáa.
Aláàjì. Mo kí ìyá wa dáadáa.
Chief Mrs.
Chief Mrs.
Id Noble.
ID Noble.
Yèyé oge QH Radio.
Yèyé oge QH Radio Tó glamorous.
Tó glamorous.
Wọ́n ní tàbá fi glamorous yẹn sí, wàá lọ fáìnì kan tún nìyẹn.
Kò complete.
Kò complete.
Ẹ wá lọ jíṣẹ́ fún àwọn ayé bọ̀bọ̀.
Mo ti wọ́n tiẹ̀ ti ń rí báyìí. Mo ti ń wọ́n ti ń rí, wọ́n ti ń rí, wọ́n ti ń rí báyìí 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 báyìí.
Ẹ̀yìn ìgò ńlá la fi kanra wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ amúṣu kéékèèké náà kanra wọn.
Ó dà kó lè bá mọ̀.
Tọ̀dọ̀ irọ́ ẹjẹ́ okun tọ̀dọ̀ mi rè.
Kó Alájí.
Ẹ sì mọ̀jẹ̀ ó dànù.
Kó lè dànù.
Ẹ wá jẹ́ káwọn pé tá à ń celebrate yìí, birthday yèyé oge ni o.
Birthday Yèyé Oge là ń celebrate òun rèé o.
Ó ní, ẹ jẹ́ ẹ má dà kí nínú ẹ sì fi kẹ́mí àti ẹ bá mi jà. Ah, ẹ bá mi jà ni.
Nígbà tágbó méjì bá kanra wọn ni. Lágbára Elédùmarè, ìyá ẹ ti ṣe ọdún yìí, ẹ ṣe ẹ̀mí. Igba ọdún ọdún kan ni mi mọ̀ mi.
Àṣejù nìyẹn.
Àṣejù.
Irú àdúrà wúwa bí wàá tẹ̀ kan sáì service pẹ̀lú wọn ni.
Ó dáa.
Ìgbà ọdún 200 years ló mọ̀ jẹ́ bẹ́ẹ̀, ó sì máa wájọ́ ọdún kan.
Plus èyí tí wọ́n tún Wọ́n ẹ pẹ́ láyé, ojú yóò ní rí bí lágbára Elédùmarè.
Ẹ ní wọ́n á pẹ́ láyé. Ẹ ṣàwa
Ẹ ní dàgbà yà, gbogbo àwọn ọmọ yín pátápátá wọn á pàdé aláàánú.
Àmín.
Iye gbogbo ń tẹ́ bá dáwọ́ yín, 2025 là ń lọ yìí o. 2025 tá a dẹ̀ ń lọ yìí, ẹ asọ̀yìn sowó, asọ̀yìn sọmọ, asọ̀yìn sí àìkú tí í ṣe bá lẹ̀ ọ̀rọ̀ lágbára Elédùmarè. Ẹ jẹ́ n tún fi kíní ìyọnu, ẹ jẹ́ n fi yọnu.
Ẹ fi yọnu. Ẹ jẹ́ àtúnfì kò kanra wọn. Ẹ máa fi kẹ ṣe àkébẹ̀
Happy birthday to you, hip hip hip.
Ẹni happy birthday to you, ma.
Happy birthday to you, ma.
Chief Mrs Id Noble.
Chief Mrs. Id Noble.
Yèyé oge QH Radio tó glamorous.
Yèyé Oge. QH Radio tó glamorous. Happy birthday,
Ẹ mọ̀ rànjú mọ́ máìkì. Ẹ mọ̀ rànjú, ẹ rànjú mọ́ máìkì. Ẹ rànjú mọ́.
Mo sọ pé màá gbádùn jà àwọn ayé bọ̀bọ̀ lọ lọ́dún yìí. Àwọn rò bí àwọn ń jayé tí òkun.
So wọ́n wà bíìkì nìsín. Ẹ̀yin náà dẹ̀ sọ fún ẹ wà á rán wọn létí pé ẹ fẹ́ celebrate yèyé oge.
Mi ò rán wọn létí. Tó wáyé pé ó yẹ káwọn náà fúnra wọn wà ní.
Tó igba ọdún.
Ọdún kan ni o.
Àní ẹ mọ̀ pé lọ́dún kan mọ́.
Sọdún 10 ni.
200 years ní igba ọdún ọdún kan.
Alájì, èmi dé bá, mo dé bá kí ẹ̀ láyé. Ẹ jẹ́ àtọ́bọ̀ ṣe ń sọ. Mo dé bá láyé ni, Alájì.
Akíwọ́mi wa, Chief Mrs Id Noble.
ID Noble. Yèyé Oge.
Mrs Ìdòwú, Yèyé Oge QH Radio Akíyín pé ẹ káàbọ̀ sórí ètò.
tó glamorous. A dúpẹ́ lọ́wọ́ yín, a kí yín o.
Àwa dúpẹ́ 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 lọ́wọ́ yín fún gbogbo ìgbà.
A kí yín, happy birthday, ma. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ mà.
Gbogbo àwọn crew members, gbogbo lórúkọ gbogbo àwọn sàbí.
Ah, a kí yín, màmá.
Wọ́n ní ká kí yín, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà, ẹ jẹ́ á lọ sórí ọ̀dọ̀ matron wa. Ẹ mọ tí mo ṣe fẹ́ lọ sọ́dọ̀ matron wa. Ṣe rí matron wa, wọ́n ṣe gẹ́gẹ́ bí matron. Wọ́n ní personally, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Lọ́lí Mama.
Lọ́lí mama.
Matron wa ní QH Radio.
Radio, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé personally, àwọn ń kí wọ́n dìde fi message Mrs Id Noble ránṣẹ́ ni o. Wọ́n ní happy birthday to our QH Radio family, Chief Mrs. I.D. Noble.
Noble.
Continuous blessing in good health and glory.
Amen.
Personally, kíkì yẹn wá látọ̀dọ̀ Lọ́lí Mama.
Mama, bẹ́ẹ̀ ni.
Wọ́n kí yèyé oge QH Radio Tó glamorous.
tó glamorous.
Wọ́n lọ celebrate wọn ò fún torí ọjọ́ bí òní pé wọ́n á dẹ̀ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Happy birthday, ma. Happy birthday.
Àwa lórí ọ̀fẹ́ yẹn náà láti wá kí Lọ́lí Mama gangan káàbọ̀ sórí ètò.
Akínyìn màmá.
Lọ́lí Mama, ẹni mọ́lá kí Lọ́lí Mama.
Akínmọ́ Lọ́lí màmá.
Ẹni mọ́lá kí Lọ́lí Mama.
Àwọn àfa ńlá ní ká akínyìn Lọ́lí màmá.
Ẹ ti fẹ́ máa ṣọ̀rọ̀ ń gbà tẹ̀ mú o.
Ẹ irọ́, ẹ má gbà, tẹ bá gbà mú à.
Nǹkan bàjẹ́.
Nǹkan ó bàjẹ́.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Àwọn àfa ní ká kí Lọ́lí màmá.
Ẹni mo ní kẹ́ kí matron wa ní QH Radio.
Wọ́n ní ká ṣe matron ní pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ wa ní ẹ kí wọn lásán.
Ẹ ní mo ń kí wọn náà Mo ń kí wọn pẹ̀lẹ́ náà ni.
Ẹ sì ní ẹ yé ṣàṣejù. Iṣẹ́ tàbá ran yín gbà mí.
Aláàjì, mo ń kí wọn pẹ̀lẹ́ náà ni.
Ìwà ni ṣé wọ́n ṣubú ni àbí wà ní ṣé wọ́n ṣubú ni. Ẹ wá kí great grandma. Ẹ dẹ̀ wá sọ fún great grandma nǹkan ẹ má jẹ́ ògùn jù kẹ́ ẹ lè bá àríwá sí yẹn rọ. Ẹ kí great grandma.
Akínyìn o, great grandma.
Ẹni mo ní kíngì tọ́jú ajá wọn.
Bẹ́ẹ̀ni, ai kíngì wọ́n ní great grandma, wọ́n ní ká sọ fún kíngì.
Ìkan bá wa sọ fún kíngì.
Ẹ bá wa sọ fún Kíngì.
Kíngì ọ̀gbọ́ Yorùbá.
Ok, Káwọn ọ̀rọ̀ ló bu.
Òun ọ̀gbọ́ Yorùbá. Bẹ́yìn ṣe ń rọ fún mi ni great grandma máa rọ fún kíngì.
Great grandma, wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé kẹ́ sọ fún kíngì.
Ẹni akí kíngì kú oríire.
Akí kíngì kú oríire.
Ẹni oríire kí là ń kí kíngì fún?
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé oríire wo là ń kí kíngì fún o.
Àti bá kíngì ríyàwó l'Amẹ́ríkà.
A ti bá a ríyàwó l'Amẹ́ríkà.
Ajá kan bẹ tí Mrs Monique Akínpẹ̀lú tí wọ́n ń sìn l'Amẹ́ríkà, Nova lórúkọ ẹ̀.
Wọ́n ní Nova lórúkọ ìyàwó tá a rí fún o.
Tó wà l'Amẹ́ríkà.
Tó wà l'Amẹ́ríkà.
Nova tá a sì ń sọ yìí.
Nova tá a dẹ̀ ń sọ̀rọ̀ ń pa èyí.
Kì í sobi tí ń yàlè.
Kì í ṣobìnrin tó yàlè.
Kì í rìnrìn kúrìn.
Kì í rìnrìn kurìn.
Ọjọ́ ìgbéyàwó nìkan ló kù tá a mú fún ọ.
Wọ́n ní kì í dọ́kọ, kò ń rìnrìn àdúgbò, kò ń rìnrìn àrè. Àmọ́ bí wọ́n ń jẹ́ kiri ńkọ́?
Kì í jẹun ta, oúnjẹ inú ilé ni.
Ọkàn mi balẹ̀.
Kẹlẹ àti bá King ń bẹ UK.
Bẹ́ẹ̀ ni.
Nova ajá àti Mrs Monique ń bẹ l'Amẹ́ríkà.
Wọ́n ní Nova gan ní wọ́n ló ní green, wọ́n ló ní ìwé ìgbé.
Ó ní wègbèlú tí King bá fẹ́ lọ Amẹ́ríkà, King Nova ó gbà lálejò.
Bẹ́ẹ̀ ni.
Tí Nova bá fẹ́ wá sí UK, King náà gbà lálejò.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ náà ni o.
Gbogbo fáǹsì ti yọ̀ǹda wọn pé kán máa bára wọn Kẹ wá dúpẹ́ lọ Ẹ wá dúpẹ́ lọ great grandma àti Mrs Monique.
Wọ́n ní wọ́n yọ̀ǹda wọn màmá. Ọjọ́ wo la fẹ́ bẹ̀rẹ̀?
Tó fọ́nì, ẹ mọ́ tó fọ́nì. Great grandma àti Mrs Monique Akínpẹ̀lú, àwọn méjèèjì wá ní àwọn ò fún yín lówó nígbà Christmas.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wá fún yín gbà New Year. Ẹ má sọkún, ẹ má sọkún ayọ̀.
Àwọn bàbá ní. Ẹ̀wọ̀n pé má ti gbọ́rọ̀ owó báyìí.
Mo rí i pé mood yìí máa change, mood yìí máa Mood yìí máa change.
Owó mi ti pọ̀ bẹ́ẹ̀ yẹn ń wo náà.
Ẹ tiẹ̀ kọ́kọ́ kí àwọn tó fún yín ná.
Ah, màá ti máa sún mọ́.
Àní ẹ kí ẹ tó fún yín. Ẹ kí ẹ tó fún yín.
Calculate ẹ̀ lọ́wọ́ ni. Mo fẹ́ gbọ́ tó tẹ̀ kẹ́rù bá mi ni o.
Ẹ má ti jẹ̀rú ọba.
Wọ́n ní kí n ká kí gbogbo àwọn tí wọ́n fún wa lówó. Àwọn ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀nkú, ẹ̀yin àǹtí tẹ̀ fún wa lówó, ẹ̀yin tẹ̀dẹ̀ tó ń fàdúrà ránṣẹ́ sí wa.
Mo wá sọ fún yín pé ẹ sì ń bọ̀ wá kí gbogbo general o.
A dúpẹ́ lọ́wọ́ yín o. A gbọ́ àkí general.
Great grandma àti Mrs Monique Akínpẹ̀lú.
Great grandma Àti Mrs Monique Akínpẹ̀lú tó ti dànù báyìí.
Wọ́n fún yín lówó ní àwọn ẹdun náà, àwọn méjèèjì àná mà ni wọ́n lò tó.
Àwọn ti dànù.
Àwọn ní ẹ̀lọ́kọ àti ìyàwó tó fẹ́ fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti dànù. Alájì, ẹ̀rí gba kú oríire ní QH Radio. Kí wàá lè àwa ti QH Radio family, kí wàá ní wá báyìí?
Sáwa.
Ẹ̀ ta ni ọ̀rẹ́ ìyàwó, ta ni family ìyàwó, ta ni family ọkọ?
Sáwa.
Táwa náà ni family ọkọ.
Family méjèèjì àwọn first time tẹ pé àti family ọkọ àti family ìyàwó nǹkan kan Ojú kan náà wọ́n ti wá, ojú kan ní ẹ ti wá.
ìyàwó méjèèjì ikọ̀ ẹ̀kọ́ náà ni gbogbo wa báyìí. Ah, akí gbogbo, akí great grandma, akí yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, àmọ́ lóore o pé arọ́wọ́ yín, arọ́wọ́ yín.
Àti Mrs.
Àti Mrs Monique Akínpẹ̀lú, akíyín, akẹ́yìn náà, àdúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé gan o, àmọ́ lóore o, àmọ́ lóore.
Monique Akínpẹ̀lú. Ah! Great grandma ni wọ́n ti gbé king gan kúrò ní UK, wọ́n náà ti gbé lọ Amẹ́ríkà.
Ah, ṣé ìṣe pé ó ti fẹ́ lọ mojú o?
Ó tiẹ̀ ti da, wọ́n ò mú ibi tí wọ́n ti pàdé ara wọn.
Wọ́n máa lọ dínà.
Wọ́n ló ti wà lamẹ́ríkà báyìí pé wọ́n ti ah, ó tiẹ̀ ti da.
Wọ́n ló ti Ah, wọ́n máa lọ mojú ara wọn ni.
Ó ń sì náà ní king. Ó ń sì náà ni.
Òun kúrò nílùú
Mo rò pé tí ì gbọ́ pé ó ti gbọ́ tà ń sọ báyìí.
Tá a sọ báyìí, ó ti lọ tiẹ̀, ó di yẹ, kò sí wàhálà.
Ó di yẹ. Now, nígbà tẹ́ ti kí Mrs Monique Akínpẹ̀lú, Ẹ wá rí gbogbo àwọn tó fún yín lówó owó Christmas yẹn tẹ́ ẹ fi ṣìwàwù sí landlord yín.
Bẹ́ẹ̀ ni o. ọdún Àní landlord mi.
Tẹ́ ẹ fi ṣìwàwù sí landlord.
Àwọn ọlá QH Radio náà ni, ọlá QH Radio family ni.
A kí ẹ ń pè Mrs Id Noble every time bọ́ọ̀ náà ṣe máa ń ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ìyá dáadáa.
Mrs Id Noble, ẹ ṣé gan ni.
Wọn ò fọ̀rọ̀ wa ṣeré rárá.
Ẹ dẹ̀ mọ̀ nígbà
Torí tí wọ́n ni mo ṣe ń gbádùn ju àwọn ayé bọ̀bọ̀ lọ báyìí sí, torí tí wọ́n ni.
Nígbà tí lọ́lí màmá dẹ̀ sí pé Christmas ń bọ̀, wọ́n náà fẹ́ kẹ́ ẹ sọdún débi ìgbà tẹ́ ẹ ṣerú ẹ̀ rí. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ lọ fi yé landlord yín pé
Bẹ́ẹ̀ ni, pé
tó.
Èèyàn ilé ni lẹ́yìn mo sàn ká mú kíkan ni.
Ẹ̀yin aráalé, àwa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa láti ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ débi tó tábà ní ká máa list orúkọ ń sìn, a ní rántí dá orúkọ tán.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o. Bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀dẹ̀ pé tá a bá ti ń list orúkọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, tá a dé pàpà rántí dárúkọ tán, a máa ṣe àwọn kan.
Àwa kó gbogbo yín bọ̀ lọ́ndà umbrella kan.
Àwa kó yín pọ̀. Ǹjẹ́ ẹ mọ ìdí tá a fi ń kí wọn bẹ́ẹ̀ yẹn?
Kí nìdí, Alájí? Ẹ jẹ́ kó mọ̀.
Ìdí tí a fi ń kí wọn bẹ́ẹ̀ yẹn ni pé a fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe é.
A dúpẹ́ o.
Torí pé látìgbà tí wọ́n ti ń bá wa bọ̀, ìní ní ọdún 2024 parí. So bá a ṣe wá ń parí ọdún yìí sìn, a tún rí nínú fans wa tí wọ́n ti ń rò lọ́kàn pé ní 2025, kí tún ní nǹkan tó jẹ́ àrà ọ̀tun táwọn tó máa ṣe fún wọn ní QH Radio. Bẹ́ẹ̀ ṣe ń ro tiwa, Ọlọ́run á tún wá máa ro tiyín náà jù bẹ́ẹ̀ lọ.
Àmín, àmín.
Wọ́n lẹ́nu tó wọ́n lẹ́nu tó fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni.
Àmín, lágbára Ọlọ́run ló ń bá gbọ́ tiẹ̀.
Ẹni pọ́nà ló máa take over tọ̀dọ̀ títí ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa o láti bẹ̀rẹ̀ débi tó parí.
Adúpẹ́,
Ẹ kú àdúró tí wa lórí ara wa ní o, lórí bàbá Mohbad àti Mohbad ní o, lórí gbogbo nǹkan tẹ́ ti ń ṣe fún wa níléeṣẹ́ QH Radio.
ẹ kú bẹ́ẹ̀ ni, a dúpẹ́ o. Ní o, bẹ́ẹ̀ o, lórí A dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ o, a dúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ yín gan pé ẹ ṣé o, ojú òní tí a máa rí yín bá lágbára Ọlọ́run.
Dúpẹ́ lọ́wọ́ yín o. Àmín.
Ẹ ṣé gan ni. Tó DJ Babs J, ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀.
Bàbá.
Mò ń rí àwọn nǹkan kan tó ń gbé káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣùgbọ́n ká tó di pa máa lọ síbẹ̀, kásáré kí àwọn tó ti wọlé sórí ìlà. Ẹnjìnìá Akínọlá ọlọ́wọ́ bọ́tìnì ti wọlé sórí ìlà wọn.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Ìyá ọlọ́jọ́ ìbí tó sì ń trendy, Mrs Id Noble.
This is ID Noble.
Yèyé oge QH Radio tó glamorous.
Jẹ́ n tún gbé kíní sẹ́nu.
Wọ́n wà lórí rédíò bá ṣe ń sọ̀rọ̀.
Kókò tí ì tàn.
Ẹ jẹ́ kèmí náà tún kékeré. Ó ń dàkúdà nìyí, ó ń dàkúdà nìyí.
Kí mo ṣe, Aláàjì?
Ó dàkúdà nìyí.
Mo ṣe tèmi ní.
Àwa kí lọ́lí màmá.
Akínlọ́lé màmá.
Àwọn náà ti wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá.
Ẹ ṣe gan-an ni, lọ́lí màmá.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Matron wa ní QH Radio, ẹ ṣe gan-an, káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, àdúpẹ́ mà. Ẹ ṣé, àdúpẹ́ mà.
Great grandma.
Great grandma.
Akí great grandma. Bó ti jẹ́ great grandma yẹn, wọ́n ti ń pọ̀n wá bọ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ fi wá sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́ gan.
Wọ́n dúró tí wá síbẹ̀ náà ni.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Àwa kí ambassador Májì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn.
Ambassador Májò bàjẹ́ agbọ̀rọ̀dùn.
Ìyẹn grandma wa lamẹ́ríkà.
Akínyìn o, akínyìn o.
Akí Mrs Monique Akínpẹ̀lú.
Akí Mrs Monique Akí pẹ̀lú.
Pé wọ́n ṣe gan-an.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Wọ́n kó àdúró tì.
Ẹ kú àdúró ti gbogbo ìgbà wa o.
Wọ́n dẹ̀ kú bọ́ ṣe ragọ síbì kan tán ráńfà ìdí àgbọ̀ wa lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ àdúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ lóore o, àmọ́ lóore o, ẹ ṣé gan.
Ah, ọ parí.
Wọ́n ti send owó.
Ẹ rí mọ́ irọ́, gbogbo ẹ̀ náà lówó. Ah, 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 ah.
Àní ah, Alájì, mo fẹ́ gara sí lánàá bí kí àní.
Ẹ mọ̀mọ́ dúró lé lè pa.
Mi tiẹ̀.
Mọ́mí wa Mrs Adébùkọ́lá láti Canada.
Mọ́mí wa Mrs Adébùkọ́lá láti Canada.
Wọ́n ní ọjọ́ wo ni wedding King àti Nova báyìí? Wọ́n ní àwọn ń dúró de invitation letter o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní for the fact pé Canada làwọn wà, wọ́n máa lọ síbẹ̀.
Ó ti dà.
Mrs Adébùkọ́lá.
Ẹ jẹ́ ká jẹ́ kọ́ mọ̀ wípé ètò yẹn ni wọ́n lọ ṣe. King ti wà lọ́nà báyìí, ó ti fẹ́ lọ gba date lọ́wọ́ àwọn àna ẹ̀.
Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀. Màmá mi wa.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀
Bákan náà la kí Mr Rafiu Ismaila láti China.
Láti China.
Pé wọ́n káàbọ̀. Alájà Animashaun láti UK.
Alájà. Bẹ́ẹ̀ ni o.
Ẹ káàbọ̀.
Akínyìn mà.
Mr Bello Muritala láti Tema ní Ghana wa ń bí.
Bẹ́ẹ̀ ni.
Akínyìn adẹ̀kí Mrs Ikújẹyọ Taiwo láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ mà.
Náà ni. Àkí mọ́mì pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, bá a ṣe wá ń tẹ̀síwájú, akí mọ́mì wa Grandma Adéọlá Ẹ̀sán.
Mrs. Adeola, grandma ni wọ́n.
Grandma Adeola Ẹ̀sán láti Dallas, Texas.
Akínyìnmá, Akínyìnmá. Dallas.
Láti Dallas, Texas.
Ẹ máa lọ gbá bọ́ọ̀lù mẹ́rin.
Mr. Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
Ní Spain, bàbá, akínyìn o.
Àwọn náà ti wọlé. Àdẹ̀kí Mr. Bashir káàbọ̀ láti Switzerland.
Láti Switzerland, akínyìn o.
Ẹ ṣí gan ni, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akínyìn o. àmọ́ lórí o. Ẹ káàbọ̀, bàbá.
Now, ọ̀rọ̀ tá à ń gbọ́, báwọn ìbá tún ṣe ń wọlé, a máa fi orúkọ wọn sílẹ̀. DJ Babjé.
Bàbá, ẹsẹ̀ kan.
Àti ẹtì ilẹ̀sẹ̀ kan.
Ok.
Because níta gbọ́ yẹn lè ju ẹsẹ̀ kan lọ.
Ó lè jẹsẹ̀ kan lọ. Mo ń
Mo ń rí láwọn péèjì kọ̀ọ̀kan tí wọ́n láwọn gbọ́ ń bì kọ̀ọ̀kan pé Ẹ wọ́n náà fẹ́ ti Àgídìgbò, pé rédíò Oríyọmí Hamzat wọ́n fẹ́ ti pa.
Èmi náà èmi náà rí.
Máa sọ fún tán, mo ní èmi ọmọ ibi tẹ́ ẹ ti rí ròyìn o.
Mo tiẹ̀ ti wà kiri lórí àwọn reliable source.
Ẹ kò gbọ́dọ̀ tí ì sí mẹ́, kò gbọ́dọ̀ tí ì sí mẹ́. Mo ní èmi ọmọ ibi tẹ́ ẹ ti rí ìròyìn o, ṣùgbọ́n tó bá jẹ́ pé eré ni, ẹ yà lọ stop ẹ̀.
Kọ́ stop ẹ o.
Because eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gan, gbogbo àwọn tó jábí amọ̀ wọ́n ń gbàdúrà ni pé àti Queen Naomi àti Oríyọmí pé k'Ọlọ́run yọ wọ́n kúrò ńbẹ̀. Táwa ní irú karambà ní èèyàn kan tí ó lóun tó wá ronú kan pé à ń fẹ́ tó ti rédíò Àgídìgbò tó jẹ́ ti Oríyọmí Hamzat ti pa. Ẹ jẹ́ àmú látàpá ọ̀dọ̀ yín kó tó di pa máa lọ sọ́dọ̀ àwọn aráalé. A máa ń sọ̀rọ̀ kan pé torí pé nǹkan lè rí bẹ́ẹ̀, ó sì lè má rí bẹ́ẹ̀. Òun la fi máa ń gbé sí 50-50, tá a fi máa ń gbé sọ́nà méjì. Kò dẹ̀ sẹ́ni tó máa ń fi mo dákú ṣeré. Torí bíi mo dákú lèmi kà ń tán sọ yẹn kún, mo dákú ò dẹ̀ ṣe máa fi ṣeré.
Láíláí, bàbá.
Tábà ní wọ́n náà fẹ́ ti rédíò Àgídìgbò tó jẹ́ torí omi pa, ìgbàgbọ́ tèmi ni pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láéláé.
Kò lè ṣẹlẹ̀.
Èmi kàkún pé àwọn tó rí ròyìn yẹn, kákàkún ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó gbé káàkiri ń jò ní tí wọ́n ní wọ́n ti forí Yọmí sílẹ̀ o, wọ́n ti tún Queen Naomi sílẹ̀ o. Ẹni pa tètè sọ mí báyìí pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, ẹ mọ́ tẹ̀lẹ́nu o.
A tètè sọ,
Now, tó bá wá jẹ́ pé kan ń gbèrò ẹ̀, bóyá ìjọba ni o àbí èèyàn kan ló ń rò bẹ́ẹ̀ pé òun wá fẹ́ kó rí bẹ́ẹ̀ pé kan ti irú rédíò yẹn, kí ni nǹkan tẹ̀ lè sọ? Ká mú látàpá ọ̀dọ̀ tí kó tó di pé a tiẹ̀ lọ sọ́dọ̀ àwọn tó jára lé.
Ẹ ṣé gan, Alhaji. Alhaji, ẹ a ò ní a ní tẹnugbó bí ọwọ́ lágbára Ọlọ́run. Ẹ nǹkan tá a máa ṣe tó jẹ́ wípé ó máa mú wa regret action ta nǹkan tá a ṣe, tó yẹ kó máa jẹ́ ká regret wípé kí ló dé tí mo fi ṣe, tá a máa fi ìka àbámọ̀ bẹnu, Ọlọ́run ò ní jẹ́ ká wàá bá wọn ṣe lágbára Elédùmarè.
Àmín.
Ṣe rí n tó ń ṣẹlẹ̀ yìí, àwọn kan ní spiritual ni, àwọn kan ní just normal life incident tó máa ń ṣẹlẹ̀ pé tó máa ń ọkọ̀ náà.
Aki Mrs Sofiat káàbọ̀ láti Amẹ́ríkà.
Akínyìn, màmá.
Bákan náà ládẹ̀ tún àtúnkí Alájà Bọ́lá. Yes, Mrs Sofiat àti Alájà Bọ́lá.
Alájà Bọ́lá, akínyìn o.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò wọn. Gẹ́gẹ́ bí n tí mò ń sọ lọ, Alájì. Àwọn kan ní spiritual attack ni, àwọn kan ní just normal life occurrence tó máa ń ṣẹlẹ̀ pé ó normal kí irú ẹ̀ ṣẹlẹ̀ lábẹ́ bó ti lè wù kó rí.
Bá a ṣe kí Mrs Sofiat, tá a dẹ̀ kí Alájà Bọ́lá, Bẹ́ẹ̀ náà la kí Mrs Fúnmiláyọ̀ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bọ́lá. Káàbọ̀ mọ́. Ẹ́ẹ̀,
Mr Ṣẹ́gun Àkànjì náà ti wọlé láti Malta ní Europe lọ́hùn.
láti mọ̀ Ẹ káàbọ̀.
Mr Ṣẹ́gun Àkànbí, akíyẹ̀yìn náà pé ẹ káàbọ̀ sórí ètò. Bí àwọn message yẹn ṣe ń wọlé, òun la ṣe ń kà jáde yẹn.
Káàbọ̀. Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ yìí tó jẹ́ pé ó dẹ̀ yà wá
Gbogbo èèyàn ló máa bá wa dá sí. Ẹ̀yìn èèyàn, jẹ́ ká jọ ro ẹ̀ pé àti pariwo gbógun mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní tá a bá ti rí nǹkan tí ò lọ déédé nínú ìlú, wọ́n á ní ẹ ṣáà jẹ́ ká máa pariwo síta.
Bẹ́ẹ̀ni, you see something, you see something.
Tó bá wá jẹ́ pé bí a ṣe ń gbọ́ yìí ó ń fẹ́ ń jọ bẹ́ẹ̀ pọ́n kan ń rò ó, ẹ̀yin ará ilé, kí ni nǹkan tá a lè sọ? À ń padà bọ̀ àsọdọ̀ tí yín. Mo ń gbádùn ìdíje bàbá.
Alájì, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó normal pé kó ṣẹlẹ̀, àmọ́ tí a bá wá fi sùúrù ká fi tó ohun tó ń ṣẹlẹ̀ yìí, a tún wá lè lọ jẹ̀bi bọ̀. Ẹ̀bi tá a dẹ̀ máa jẹ náà ni wípé kí ló dé, ta ló rán ẹ ń ṣẹ́, ṣé wọ́n rán ẹ ń ṣẹ́? Torí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dá wọn lẹ́bi tí tó jẹ́ wípé àánú ló fẹ́ ṣe. Àánú ló fẹ́ ṣe ló ń ṣe o, bọ́dẹ̀ ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn o. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, Inú wa ò dùn sí pé ó ṣẹlẹ̀. Ọmọ kéékèèké, ọmọ 35 years, àmì mo ní ọmọ 35 years, àwọn ọmọ 35, àwọn ọmọ kéékèèké 35 kọ́ kú, ká wá sọ pé inú wa dùn sí àbí ẹ kákọ́ wò pé ẹ ó normal no. Àmọ́ wípé wọ́n mú wọn, wọ́n gbá wọn mátìmọ́lé àti nǹkan kan nǹkan kan nǹkan kan tí wọ́n ń ṣe yẹn, ó normal again, torí wípé ìlú tí ò bá sófin, Kò sẹ́ṣẹ̀ ń bẹ o.
Ẹ̀ṣẹ̀ sí mẹ́.
Lóòótọ́, gbogbo ohun tí Queen Naomi ṣe, NGO wọn ló ń ṣe gẹ́gẹ́ bí philanthropist tí wọ́n jẹ́, aláàánú èèyàn, láti máa ran àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún láwùjọ.
láti máa ran àwọn èèyàn lọ́wọ́ láwùjọ.
Alhaji Oríyọmí táwọn náà wà involve, Queen Naomi ló gbé ẹjọ́ lọ bá Alhaji Oríyọmí tó ṣe advert lórí program tiwọn, lórí TV wọn, lórí rédíò wọn. Gbàtọ́ dẹ̀ ṣe, àwọn dẹ̀ náà máa bá wọn handle ẹ̀, wọ́n gbé sí nkí ẹ̀ wọn. In tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ó normal pé kọ́ arrest ẹni tí ó wà in charge. A dẹ̀ dúpẹ́ pé àwọn èèyàn lẹ́ẹ̀kan méjèèjì náà ni wọ́n mú, which is Queen Naomi.
Wọn ò fẹ́ nìkan lẹ̀.
Wọn ò fẹ́yàn kankan lẹ̀, Queen Naomi àti Alhaji Oríyọmí. Alhaji, a ṣe program yìí lọ́jọ́ wo ń bí báyìí, mo dẹ̀ gbọ́ nǹkan kan lẹ́nu, ṣé gbógun mi ló sọ ni àbí wọ́n ní tí irú nǹkan báyìí tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, ó possible kí wọ́n àwọn aráàlú kó fi nǹkan ṣe wọ́n. Bẹ́ẹ̀ ni o, òótọ́ ọ̀rọ̀ ni, Alhaji. Òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ wà ń bẹ̀ náà ni wípé àwọn èèyàn máa ti gbàgbé pé oore lọ́ ṣe fáwọn. Wọ́n lè bínú, àwọn èèyàn lè bínú pé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò tiẹ̀ ríro, wọn ò ṣe kinní kan, kọ́ bẹ̀rẹ̀ sí ní kí Alhaji máa rìn lọ́nà, kọ́ bẹ̀rẹ̀ sí ní lẹ mọ́tò lóko, àbí Queen Naomi kọ́ máa rìn lọ, kọ́ máa sọ wọn kùgbákùgbé ọ̀rọ̀ sí wọn. So bọ́lọ́pàá ṣe mú wọn sọ́dọ̀ yẹn, lọ́dọ̀ tèmi, it's a good thing. Ká wá bọ́ sí ọ̀rọ̀ pé bóyá wọ́n fẹ́ ti rédíò no rédíò, tí èmi mọ̀ pé kò lè possible.
Kò yẹ kó possible lójú tiwa ṣá.
Kò yẹ kó possible. Kò lè possible, kò dẹ̀ yẹ kó possible.
Ṣùgbọ́n tá a bá wá rá àwọn èèyàn kan Torí ṣẹ̀gbọ́n Nàìjíríà, oríṣiríṣi la máa ń rí.
La máa ń rí.
Tó bá wá jẹ́ pé àwọn èèyàn kan ń rò ó, kí ló yẹ ká sọ? Kí ni nǹkan tá a lè sọ pa ẹ̀?
ṣe wá rí, tó bá wá jẹ́ wípé ó fẹ́ jẹ́ bẹ́ẹ̀, àbáwọn kan ń rò lóòótọ́, Aláàjì, a máa fẹ́ mọ èròǹgbà wọn tó ṣe jẹ́ pé rédíò ló fẹ́ tì.
Pé ṣé rédíò lọ́sẹ̀ ni àbí báwo?
Ṣé rédíò ló ṣẹ̀ ni àbí èèyàn tó ti wà ní custody ọlọ́pàá already?
Àbí kò ṣe kó sá lọ tábà ló tọ̀ ti sá lọ.
Kí lẹ fẹ́ ti rédíò fún? Kí lẹ fẹ́ ti rédíò fún ni ọ̀rọ̀ tí a máa béèrè, tá a máa béèrè lọ́wọ́ wọn. Kí ni reason wọn? Tẹ́ńtọ́ bá ti rédíò, kí ló dé tó ṣe kú gbẹ́sẹ̀ lé ilé, kọ́ gbẹ́sẹ̀ lé gbogbo property tó kù, kákú wọn kọ́ fẹ́ bẹ́ẹ̀ nìyẹn jà pátápátá? Because ẹni yóò sá lọ, àgọ́ àwọn ọlọ́pàá ló wà, kò dẹ̀ jalè. N tó ṣẹlẹ̀ ló ní kọ́ wá mọ̀ òun, wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣe é. Tó bá dẹ̀ jẹ́ tó bá fi lè lọ jẹ́ wípé òótọ́ ni pé àwọn kan ló wà ní ẹ̀yìn wípé kọ́ ti iléeṣẹ́ yẹn pa, á wá jẹ́ pé n táwọn èèyàn ń sọ lábẹ́lẹ̀ á wá jẹ́ òótọ́ ni o. N táwọn èèyàn dẹ̀ ń sọ náà ni wípé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ alára àwọn kan, àwọn alágbára kan fẹ́ revenge ọ̀rọ̀ Timothy lára tó ṣẹlẹ̀ yìí.
Ìyẹn lórí ọ̀rọ̀ man Adédoyin yẹn.
Bẹ́ẹ̀ ni, nítorí kò jọra wọn rárá.
Kò jọra wọn.
Kò jọra wọn.
Kò tiẹ̀ fẹ́ jọra wọn, kò fẹ́ jọra wọn rárá.
Torí tó bá sọ wípé wọ́n fẹ́ lọ ti iléeṣẹ́, kí ló dé tí wọ́n ti iléeṣẹ́ Adédoyin gbà yẹn?
Níbi tí níbi tọ́mọ tiẹ̀ kú sí gan tí Timothy kú sí.
Tọ́mọ kú sí gbà yẹn. Tó wá jẹ́ pé eléyìí Stampede ni, kò sílùú tí ò ti ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ ní Ghana yìí.
Ó tiẹ̀ ṣẹlẹ̀ láwọn apá àbíkan gan lu èbò tí mo gbọ́.
Aláàjì, ó ṣẹlẹ̀ ní Ghana yìí. Wọ́n Kọ̀tọ̀kọ̀ àti Hearts, ṣe mọ̀ pé ó dàbí strong àwọn ní strong team tó wà ní Ghana ní Accra Stadium tẹ́ ẹ̀ ń rí yẹn.
Wọ́n mà sọ bẹ́ẹ̀, wọ́n láwọn èèyàn mà kú gan.
Àwọn èèyàn kú, wọ́n dẹ̀ máa ń ṣe remembrance yẹn lọ́dọọdún.
Ó dà wọ́n ní kì í sọ̀rọ̀ 35.
Dàda ti kí ni 100 and something. tí family wọn tó tẹra wọn pa.
Wọ́n náà tẹ́ra wọn pa.
Kí dẹ̀ ló fi ṣẹlẹ̀? Èrò ti pọ̀ jù torí football game yẹn, débi pé àwọn èèyàn ń jókòó sórí fence. Ọlọ́pàá dẹ̀ ṣe mistake, ó yin tear gas sáàrin èrò gidigidi gidigidi, wọ́n tẹra wọn pa.
Ó dẹni orí yọdílé.
Ó dẹni orí yọ orí dé o, ó dẹni orí yọ orí dé. Àwọn tó kú pọ̀, àwọn tó dẹ̀ fara pa pọ̀. Wọ́n ṣe sọ pé wọ́n máa ti ayẹyẹ Accra Sports Stadium pa, àbọ̀ máa gbéjọba lọ sí court. Ṣé èyí tó ṣẹlẹ̀ ní Anambra, ṣé wọ́n ṣe investigation ẹ̀?
Tàbújá náà dẹ̀ wà ń bẹ̀.
Tàbújá náà dẹ̀ wà ń bẹ̀. Ṣé wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́? Kí ló wá dé tó jẹ́ torí Yọmí yìí náà ni wọ́n fẹ́ fi ṣe kí? Lóòótọ́ èèyàn ló kú, wọ́n dẹ̀ ti ń ṣe necessary things. Kí wá lọ́ fẹ́ ti iléeṣẹ́ ẹ̀ pa fún? Tó bá jẹ́ pé bọ́ọ̀ fẹ́ ṣe ni àwa jẹ́ Aláàjì, àwa jẹ́ wípé ó ti lọ́wọ́ kan nú, ó ti ní ọwọ́ kan nínú. Àwọn gbàdúrà pé kó má jó òótọ́ o.
Kò tiẹ̀ gbọ́dọ̀ jó òótọ́ bí mi ṣe ń ròyìn.
Àmọ́ tó bá lọ jó òótọ́, wọ́n máa rí wàhálà o.
Lẹ́fi ní wọ́n máa fẹ́ jọ nǹkan tí àwọn èèyàn ti ń sọ.
Táwọn èèyàn ti ń sọ, Aláàjì, torí wọ́n ti mú nǹkan míì wọ̀. Ṣé kóòtù ló máa ọ́dà wọn pé kó lọ tí iléeṣẹ́ ìpàṣà dẹ́? Tó bá fi lè jẹ́ pé kóòtù ọ̀dà arú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí kóòtù bá lọ Tó bá lọ ní kó ṣerú nǹkan bẹ́ẹ̀, á jẹ́ pé kóòtù ta ní Nàìjíríà, wàláhì, ó yẹ kó dáná sun gbogbo kóòtù ni o.
àti ìrí gbọ́ pé kóòtù tiẹ̀. Ṣùgbọ́n ààrí gbọ́ pé bóyá ilé ẹjọ́ kankan ló sọ bẹ́ẹ̀.
ààrí gbọ́n Òun ni a ṣe ń sọ
Lèmi ṣe sọ pé àtọ́ mú ròyìn yẹn káàkiri, mo gbàgbọ́ pé ròyìn fake ni wọ́n mú káàkiri.
Ìròyìn fake pátápátá ni, àmọ́ kọ́ má tiẹ̀ jẹ́ kó jọra wọn. Kì í ṣe pé tó bá lè lọ́jọ́ bẹ́ẹ̀, kọ́ má jẹ́ kó jọra wọn.
Torí pé ọ̀rọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ jọra wọn.
ọ̀rọ̀ tó Kò jọra wọn rárá. Ibi bàlá ti máa mọ̀ wípé wọ́n fẹ́ revenge ní tí ò ṣe revenge ni, torí wípé wọ́n ní tabata
àtọ̀ ni.
Àtọ̀ ni. Alájì, kíní yìí ó dàbí àkóbá lójú tèmi, àmọ́ àkóbá tó wá jẹ́ yìí, ó gbẹ̀mí àwọn èèyàn. A lè sọ pé bóyá wọ́n stage kínní fún Alhaji Oríyọmí ni.
Irú rẹ̀ ò tiẹ̀ ṣe stage.
Òun náà, èyí tí mo sọ náà nìyẹn, but wọ́n wá ń take advantage, taking of advantage lèmi wá rí eléyìí kàkún, torí wọn ò lè stage irú nǹkan báyìí, kò possible. But ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, àwọn tó wá fẹ́ take advantage ẹ̀, ìjọba láti ní wá nǹkan ṣe sí, because n tó ṣẹlẹ̀ yìí, kò síbi tí ò ti ń ṣẹlẹ̀. Kò síbi tí kò ti ń ṣẹlẹ̀. Àwọn gangan kọ́ ló yẹ ká bá wí, ìjọba ló yẹ ká bá wí lórí ebi tó wà ń tà. Lóòótọ́ organizing wọn poor, àmọ́ mi ò rò bí ó tó ń torí pé kó ti ilé iṣẹ́ pa, torí ilé iṣẹ́ kọ́ ló ṣẹ̀. Ẹni tó ṣẹ̀, ẹ ti mú sọ́dọ̀.
Kò dẹ̀ sá lọ.
Kò dẹ̀ sá lọ. Tó bá sá lọ ń sìn la máa sọ wípé bóyá wọ́n máa lọ ti ilé iṣẹ́ ẹ̀ pa, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa gbẹ́sẹ̀ lé àwọn nǹkan kan. Kò sá lọ, ọ̀dọ̀ wọn ló wà o. So kọ́ má tiẹ̀ dábàá ẹ̀ rárá. Ìròyìn ẹlẹ́jẹ̀ tó jẹ́ náà ni kó yá máa jẹ́.
Kó má jùrò yẹn lẹ́jẹ̀ lọ.
Kó má ju ìròyìn ẹlẹ́jẹ̀ lọ, torí wípé tó bá fi lè di wípé bóyá ó fẹ́ jó òótọ́, ah, Alhaji.
Ọlọ́run ní járí wàhálà.
Ọlọ́run níjà rí wàhálà ń bàdàn.
Ọlọ́run ò ní já rí wàhálà ń bàdàn. Ní tí mo lè rí sọ sí nìyẹn.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o. Wọ́n ní ọ̀rọ̀ tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ẹnìkan, òun ní nǹkan téèyàn máa ń sọ pé bóyá kò ń sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo wa pátápátá ni ọ̀rọ̀ náà kàn. Ẹ jẹ́ kí a jọ fi ojú inú wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ á fi ojú inú wo bó ṣe rí lápá ọ̀dọ̀ tìyín náà. Ọ̀tọ̀ ní nǹkan tá a ti ń sọ tẹ́lẹ̀, ọ̀tọ̀ lélẹ̀ tá a tún ń gbọ́ fìrìfìrì ẹ̀, ṣùgbọ́n torí pé àyíbá a mọ̀, tá a bá sọ pé bóyá irọ́ ni, tó wá lọ jẹ́ pé òótọ́ ni.
Òótọ́ ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé a fi gbọ́dọ̀ tètè kọ́ bí ara sọ̀rọ̀ náà. Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà bá wa fojú inú wò ó, ẹ bá wa fojú inú wò ó. Tẹ́ bá ti bá wa fojú inú wò ó, kájọ wá wo ibo ni ká gbé ka, ibo ni ká gbé ọ̀rọ̀ náà, ibo ni ká gbé ka. Tó bá yẹ pé lóòótọ́ ni àwọn kan ń dúnkokò lábẹ́nú pé àwọn tó fẹ́ ṣe bẹbẹ fún àwọn dẹ̀ máa make sure pé àwọn ti rédíò rẹ̀ yẹn bí wọ́n ṣe ń gbé kiri. Ẹ dákun, kí ni nǹkan tá a lè sọ? Irúfẹ́ ọ̀rọ̀ wo ni a lè?
Torí èmi ò tiẹ̀ rí reason tó fẹ́ ti rédíò.
Ẹ ń gbẹ́ sọ̀rọ̀ kan náà lẹ́ẹ̀kan ní.
Alájí, mi ò rí reason tó ṣe máa sọ pé àwọn fẹ́ ti rédíò. Kí ni reason tó fi máa sọ pé àwọn fẹ́ ti rédíò? Ṣé bẹ́ẹ̀ náà ni law wa Nàìjíríà ló useless tó débi wípé ẹni tó ṣẹ̀ gan, ẹni ẹ sọ pé wọ́n ṣẹ̀ sọ́dọ̀ wọn nìkan dẹ̀ ní kíní ìṣẹ̀ sí ni, ọ̀dọ̀ wọn nìkan kọ́ náà.
Kò tiẹ̀ lè
Kí la gbọ́ nípa tàbújá? Kí la gbọ́ nípa tànàmbra? A gbọ́ nǹkan kan. Ọlọ ok, tabaníká tún wá fojú wò báyìí, Aláàjì, ṣé Yorùbá nìkan ló dáràn ni? Mi ìfẹ́ fi tẹ́lẹ̀yàmẹ̀yà ṣe o, but mo wá fẹ́ tún ká tún wò, ká tún fojú ẹlẹ́yàmẹ̀yà ká tún fi wò. Ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yíbò náà, ó dẹ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ Haúsá. Ilẹ̀ Haúsá la máa pe Àbújá.
Bẹ́ẹ̀ ni, bí ilẹ̀ Haúsá náà níbẹ̀ yẹn, bí ilẹ̀ Haúsá níbẹ̀ yẹn.
Kí ló wá jẹ́ Kí ló wá jẹ́, kí ló wá fà tó jẹ́ pé èyí tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lọ́wọ́ amúra kankan sí tọ́dẹ̀fẹ́ ti ẹni ẹlẹ́ni mọ́lé? A sọ pé tí ó ṣẹlẹ̀ da, a dẹ̀ sọ pé ó dùn mọ́ wa nú, àmọ́ wọ́n ní abẹ́rẹ́ sọnù, wọ́n lọ gbé Ṣàngó. Ṣé n tó sọnù ṣé n tẹ́ lọ gbé gan ò ti ju n tó sọnù lọ ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ náà àwọn ọmọ kú, wọ́n dẹ̀ ti ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ investigation lé lórí pé kí ló lè fà, kí ló lè ṣe gbogbo ẹ̀.
Àwọn tó dẹ̀ organize program yẹn, ẹ ti mú wọn
Ẹ ti mú wọn already, ẹ wá lẹ fẹ́ lọ ti iléeṣẹ́ wọn pa.
Ọdún àwa believe pé ìjọba ò lè sọ bẹ́ẹ̀ ṣá. A believe pé ìjọba ò lè sọ bẹ́ẹ̀.
Àfikọ́ ya má sọ o, Alhaji.
Bóyá ó lè já irú àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí ẹ ń gbé káàkiri.
Aláàjì kọ́ ya má sọ o.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a ti ọ̀rọ̀ náà wá sọ́dọ̀ yín kẹ́ ẹ bá wa dá sí i. Grandma àfin akin pé ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ jẹ́ àti ọ̀rọ̀ náà wá sí ọ̀dọ̀ yín kí ẹ bá wa fojú inú wo ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọgbọ́n ẹ̀yin ìyá àtọ́gbọ́n ẹ̀yin bàbá wa, ó gbọ́dọ̀ wà nínú tí ẹ gbọ́dọ̀ fi bá wa dá sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ tí wọ́n bá sọ pé bí ọ̀rọ̀ yìí ṣe rí yìí, tá a bá rí i pé lóòótọ́ ni àwọn kan ń sọ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ ti lè ṣe rédíò Àgídìgbò pa, ẹ jọ, kí ni nǹkan tẹ̀yin ara lé, ìmọ̀ràn wo lẹ lè gbà, ọ̀rọ̀ wo lẹ lè sọ jáde fún irúfẹ́ àwọn tó bá ń ro irú ẹ̀? Àwa gbà pé ìjọba ò lè ṣe bẹ́ẹ̀. A dẹ̀ mọ̀ pé nǹkan tíjọba ò bá ti lọ́wọ́ sí, kò sẹ́nikẹ́ni tó tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀ nìyẹn. Tó à ń lọ sọ́dọ̀ ẹ̀yin ara lé lẹ́yìn ìpolówó tá a fẹ́ mú wá fún yín. Ojú òpó ti wà ṣíṣí lẹ̀ o, a ti ṣí ojú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin ara lé. Ẹ̀já kẹfẹsẹ̀ kan délé iṣẹ́ Kibla táyì náà padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn.
Àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà ni tí wọ́n lè ṣe Kiblatain bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn o fún gbogbo ẹ̀yin aráalé láti jẹ́ pé kẹ́ ẹ bá wa dá sí i. Ẹ mọ̀ pé ọgbọ́n kò pín síbì kan. Téèyàn bá dẹ̀ ń ro ọ̀rọ̀, ojú tí oníkálukú wa fi máa ń wò ọ̀rọ̀ Tàbí ká sọ pé ojú tá a fi máa ń wo ọ̀rọ̀, bá a ṣe ń rò ó, bá a ṣe ń wò ó, kò sí lè tí ò yàtọ̀ nínú gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni, Alhaji.
So ìdí nìyẹn, ojú òpó ti wà ń ṣíṣí fún gbogbo ẹ̀yin aráalé tí ẹ bá fẹ́ wá dá sí ọ̀rọ̀ náà.
Alhaji, kò tiẹ̀ lè possible, kò tiẹ̀ gbọ́dọ̀ possible, torí wípé in tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Kọ́lọ́ má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa ni. Kò dẹ̀ síbi tí ò ti lè ṣẹlẹ̀. Ṣé tó bá ṣẹlẹ̀ ní ìcháàjì àwọn ìjọba, ṣé ìjọba máa sọ fún wa wípé wọ́n máa lọ ti ọ́fíìsì àwọn pa ni? Èyí tó ṣẹlẹ̀ ní toll gate, ẹ̀ mo ní toll gate, ní toll booth ní Tẹ́kí, ní Lẹ́kí, èwo mo ní Tẹ́kí, ní Lẹ́kí, ṣé wọ́n ti torí ẹ̀ ti Lẹ́kí toll booth pa?
Àbí?
Ìyẹn ṣàbúrú jẹlé lọ.
Ìyẹn tiẹ̀, in fact, ìyẹn tiẹ̀ burú gan.
Alhaji, èyí tá a bá rántí gbà kan ní Nàìjíríà, ní Kẹjà lẹ́kọ̀ọ́, cantonment tó jóná lọ́jọ́ kí n tó tí bọ́ǹbù dún.
Tí bọ́ǹbù Ẹ wò ètò àníkàn gbé fún yẹn.
Ó yẹ ká ti ti gbogbo cantonment mọ́lé. Ta ni kò gbé ṣàgbọ́n kankan pa ẹ̀mọ́ báyìí? So kí wá ló dé tó jẹ́ wípé wọ́n máa ń fẹ́ fojú olóore, wọ́n máa ń fẹ́ fi gbolẹ̀, wọ́n máa ń fẹ́ dá wàhálà síyàn lọ́rùn?
Ẹ̀yin aráalé, bí message ṣe wọlé bẹ́ẹ̀ là ń rí, ṣùgbọ́n tá à ń sọ fún yín ni pé a ti ṣí ojú òpó lẹ̀. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń gbé yẹ̀wò tá a fẹ́ kẹ́ bá wa dá sí, òun náà ni gbígbọ́ tá à ń gbọ́ pé wọ́n fẹ́ ti rédíò Àgídìgbò tó jẹ́ torí Yomi pa. Lápá ọ̀dọ̀ tiwa, àwa ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni kò yá jẹ́, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá wá rí i pé lóòótọ́ làwọn èèyàn kan ń gbèrò orú ẹ̀, kí ni nǹkan tí a lè sọ fún irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀, àbí irú ariwo wo la fẹ́ pa jáde fún ìjọba lórí ẹ̀? Tọ́ra believe pé kò ń ṣe nǹkan tó yẹ kí ìjọba ó rò. À ń kí ìyá Èkìtì káàbọ̀, à kí ìyá Èkìtì káàbọ̀ sórí ètò.
Lédè Èkìtì.
Ẹ ló mà.
Ó, mo kí gbogbo ilé o.
Gbogbo lẹ́kì yín o.
Mọ́remí Àjànsòrò.
Akú ọdún, akú ọdún, akú yèdún o.
Àwa nìyẹn o, Mọ́remí wa, Mọ́remí Àjànsòrò.
Wá ṣe púpọ̀ ẹ o.
Àmì o, Mọ́remí.
Mo ń sọ fún yín pé ó ti ní ọwọ́ kan àbòsí nínú.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá yẹ kó lè le tó bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ ti iléeṣẹ́ Àgídìgbò? Tí ò bá sì ti pọ̀ ọ̀rọ̀ Adédoyin, òun náà tì bọ́. Ṣé mọ̀ pé Adédoyin kánkọ̀sì kan ní gbogbo wọn?
Bẹ́ẹ̀ ni.
Inú ẹgbẹ́ òkùnkùn kan ní gbogbo wọn jọ wà. Àbí gbogbo ìgbà tí case Adédoyin yẹn bẹ̀rẹ̀, ẹ rí gbogbo àwọn ńláńláńlá tó ń bá ya píṣọ̀ papọ̀ tó ń ṣò wọn. Ibi tá ẹ ti mọ̀ pé inú ẹgbẹ́ kan kan jọ náwó náà wà, ó kẹ̀ ó kéde wọn ní báyìí. Kí ló wá dé? Ẹ ẹ wọn rice tẹ tani custom sísì tán pín, wọ́n ròyìn iye àwọn tó kú nínú ẹ̀.
Tó kú nú ẹ̀.
Wọ́n ṣe gbé àwọn custom tó kú lórí ibi tán ti ń pín rice yẹn, rice táwọn custom sì lọ́wọ́ àwọn customer tán pín fáwọn èèyàn. Wọ́n ṣe gbé àwọn custom yẹn kán tì wọ́n mọ́lé. Àbí tó bá jẹ́ pé ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì lélẹ́yìí ti ṣẹlẹ̀, ṣé a máa gbọ́ pín lẹ́nu wọn ni? Ṣé a máa gbọ́ pín? Ibi tẹ́ ẹ ti mọ̀ pé ó ti lọ́wọ́ kan ìkànnú nìyẹn. Bí ẹni tó ti fẹ́ sùn jẹ tẹ́lẹ̀, òun lọ̀rọ̀ Oríyọmí tó wá fepo ń para.
Wọ́n lọ́wọ́ wọn wá bẹ́pọ̀n ẹ̀ báyìí. Ẹ wo kí lorúkọ ẹ̀, Adédoyin tó sùn tó lọ sí appeal court lẹ́nu ọjọ́ 3 yìí. Ẹ wò borí Yọmí bó ṣe gbé kankankan, tó gbé kankankan pé kí gbogbo àwọn mídíà kan tó kán múra o. Bí inú tàwọn tiẹ̀ náà máa dùn ni nígbà tó kúkú jẹ́ pé ẹran ènìyàn tánjọ́, ẹran ènìyàn tádédoyin tó ń pa lóòótọ́ ilé ẹ̀ wọ́n jọ. Gbogbo ilé tán ṣe yìí tíjọba Nàìjíríà ń ṣe yìí, kọ́ mọ̀ pé kò sí nǹkan tó ń lọ, ìgbà ò lọ àti gbogbo àti àwọn wòlíì èké tó kólé lọ tán ní wọ́n rọ́ lọ́hùn tán rí fíṣẹ̀ èké káàkiri ilé. Ọlọ́run máa na gbogbo wọn lẹ́gbàá. Àwọn àgbáyé náà á máa pariwo wọn síta ni, á máa pariwo wọn síta. Tó bá pẹ́ tá ti pariwo wọn síta, wọ́n á gbọ̀rọ̀ wa rò. Kí lọmọ lọ́mọ ṣe? Kí ló ṣe? Ṣé òun ló dá, òun ló gbètò yẹn kalẹ̀ ni? Wọ́n ràn yàn lọ́wọ́ lórí Yọmí ran Naomi lọ́wọ́ ni, àbí wọn kì í ṣoore ni? Naomi ṣoore ni? Èmi ò máa ríro, mi máa ríro ọpá mo ti sọ, mi ríro àwa ọmọ Yorùbá rí o. Gbogbo ọ̀rọ̀ tiwa ló máa ń jó gégéré nílé ayé. Kí ló dé? Kí ló dé? Irú ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ní North, ó ṣẹlẹ̀ l'Àbújá. Ṣé ẹ gbọ́ pín lórí ẹ̀? Tó ìwà jẹ́ pé tiwa nílẹ̀ Yorùbá náà wá ránṣọ mọ́ yìí. Ṣé tán bá wá ti ilé ṣàgídígbò yẹn, ṣé ọmọ ọlọ́mọ ò ní jẹun mọ́? Ṣé kò ní jẹun mọ́? Kátẹ̀ tó sọ pé Ọlọ́run ò ní gbà fún wọn.
Àmín.
Ọlọ́run ò ní gbà fún wọn. Àtàwọn gan tó jọ ń ṣe rédíò tí gbogbo wọn náà ló ń kógun ti torí Yọmí. Ogun pọ̀. Ẹ̀yin gan tẹ̀ wá bí kakún fàdúà.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tí ò lọ́ta.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tí ò lọ́ta.
Àwa gan.
Ẹni tó máa kó sí páńpẹ́ wọn, ẹni tó máa kó sí páńpẹ́ wọn tára yè fi jẹlẹ̀ yà, òun náà wá káàkiri.
Òun ló ń wá o.
Ọ̀tá ní mi lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo Naomi, oríṣiríṣi náà ti ń sọ sí. Ó kúrò lọ́dọ̀ ni, ó sọ pé àbòrìṣà lọkọ̀ òun, kínní kan, ó wá yẹ̀yẹ́ ọba lórí kínní. Ṣé ọba òun sọ kún? Ṣé ọba òun sọ pé kán bá òun fọ ilé síta? Àbí ọba ló fẹjọ́ sùn wọ́n? Ṣé Ọ̀ọ̀ni ló fẹjọ́ sùn wọ́n pé Naomi disgrace lórí Facebook? Àwọn agbọ̀ràndùn, àwọn tọ̀rọ̀ dùn jọ́ lọ̀rọ̀ lọ. Ṣé Ọ̀ọ̀ni tí a náà sí pé òun ti divorce Naomi ni? Tó jẹ́ pé àwọn lọ̀rọ̀ ìwádùn ju ẹni tó lọ̀rọ̀ lọ. Nílùú mi wọ́n máa ń pòwe kan, wọ́n á ní kò ṣẹ̀kẹ́rẹ́ kó gbóhùn òdì kó mẹni táyé fẹ́ràn. Ṣé òwe mi yẹn yé yín?
Bẹ́ẹ̀ni.
Eléyìí ní gbogbo wọn àti Naomi àtòríyọmí, eléyìí láfimọ́ àwọn tó fẹ́ràn ló fẹ́ràn wọn.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ àwa Yorùbá ti pọ̀ jù, àrùn ti wa ṣe lágbẹ́rù ẹlẹ́rù lórí tá a fi tiwa tá a fi ń fa báàgì kiri. Kí ló dé? Torí tọmọ Yorùbá gan òun náà ṣe dá Facebook àti YouTube sílẹ̀ torí tàwa Yorùbá ẹni ìbákan tẹ wùmí kọ́ ní YouTube gan kó káàtó YouTube yìí. Kí ló dé? Ọ̀tẹ̀ wa ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, ọ̀tẹ̀ wa ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé?
Ọ̀rẹ́ mi.
Àtẹ̀dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ba pé gọ́vnà Adeleke pé wọ́n ló fẹ́ gbégbèsè lórí ọ̀rọ̀ wọn. Bóyá irọ́ ni, bóyá òótọ́ náà ni, àkúkú bá jẹ́ pé òótọ́ ni, Ọlọ́run àti gbogbo ẹ̀ ṣe ń ṣe fún wọn.
Àmín.
Ètò tèmi tí mo fẹ́ dá sí nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọlọ́run bá yé yín jẹ́ kó
Mọ́remí Àjàsòrò.
ní dáríjì yín. Ọlọ́run ní jẹ́ kẹ́ kọjá lẹ́nu ọ̀nà ilé
Àmín o.
Àmín.
débi tẹ̀tẹ̀ tí ń ṣe ó dàbọ̀.
Àmín o. Àmín.
Ẹ ṣeun, Mọ́remí Àjàsòrò.
Happy New Year in advance. Alhaji.
Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ní agbára o.
Bẹ́ẹ̀ ni, ó ní wéètì ná.
Mọ́remí sọ̀rọ̀ tó pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni.
Mọ́remí sọ̀rọ̀ tó pọ̀ gan. Hello.
Pẹ̀lú Aláàjì.
Ọ̀túnba gbogbo ilé, káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o, a kú ètò o.
A kú parí ọdún.
Yányán tù.
Ẹ wo, àwa nìyẹn o. Ẹ̀mí wa ṣọ̀pọ̀ láyé o.
Àmín.
So 2025 á bá wa nírọ̀rùn.
Àmín o.
A dẹ̀ ṣe púpọ̀ pẹ̀lú àlàáfíà.
Àmín.
So a kú iṣẹ́, a kú ètò, a kú gbìyànjú.
Àwa nìyẹn.
Mo gbọ́ mummy mi, Màmá Èkìtì, bọ́ ṣe ń round up. It's okay. Ṣe rí, everything tó bá happen in life, we always have one or two lessons to learn in this on it. I was really, really, let me put it like delighted. No, don't let me use delighted. But I felt okay with the fact ìgbà tí Yèyé Ọ̀kìn àti my other mommy, Májẹ̀kóbàjẹ́, tí wọ́n sọ̀rọ̀ lánàá nípa this same topic. For gbogbo báyẹn ń sọ̀rọ̀ yìí láti last week, ní ọ̀dọ̀ tèmi, I see it as àwọn èèyàn wọn felicitate, wọn wà pained. Bóyá wọ́n dẹ̀ wà pained, wọn express ẹni, I don't know. Wọn wà pained nípa àwọn ọmọ tó kú tó àwọn tí wọ́n wà nínú cell. That's what I see, which I think is wrong. I think the more pain should be fún àwọn ọmọ tó kú than àwọn tó wà nínú cell. Mélòó léèyàn tó kú, mélòó léèyàn tó wà nínú cell?
Cell, Bẹ́ẹ̀ni.
Orí òjòrí lọ mẹ́. Ẹ jọ, èèyàn 30 something kú. Gbogbo wa, a lot of people are clamoring. Me, don't get me wrong, I'm equally clamoring for them. Mi ò sọ pé ká má clamor fún wọn. Kí ni ratio iye èèyàn tó kú? Kí ni ratio? Thank God, mummy mi má jẹ́ kó bàjẹ́. Wọ́n she made mention of, wọ́n tẹ̀lé tó wá pé làákàyè mi lọ sí something that àwọn tí wọ́n sì farapa, tí wọ́n sì, and thank God wípé àwọn tí wọ́n kú gan sef, thank God that they are not more than that 35. This mistake, I cannot over emphasize on this fact that this is a big mistake. Ṣé èèyàn tó bá ṣe big mistake, kóun náà mọ̀ pé big mistake lòun ṣe. A kò lè máa fẹ́nu rọra ara máa fẹ́nu. This is not a this is a grave, I don't know, mistake tó tóbi. It's a very, very grave mistake. Now, if they are not talking about some other ones tó ṣẹlẹ̀ ní ibòmíì, are they not supposed to be talking about it? No, they are supposed to handle all the issues. Kò ń ṣe pé ó yẹ kí ìjọba wa mú ibì kan kọ́ fèsì ẹ̀ kọ́ fìbì kan lẹ̀. But one thing about me that I cannot, èmi ò lè máa sọ̀rọ̀ ó kàn máa ká mi lára ni. Èmi ò lè máa sọ̀rọ̀ ìjọba kí wọ́n á lọ ní high blood pressure lórí ọ̀rọ̀ ìjọba. Why? Because ìjọba tí mo mọ̀ tipẹ́tipẹ́ náà ni kò sí wọn. I don't see, we talk like ìjọba bí ẹni pé àwa fúnra ara wa a mọ̀ pé a níjọba tó ń ṣiṣẹ́ fún wa. A níjọba tó ń ṣiṣẹ́ fúnra ara wọn, tó ń ṣiṣẹ́ fún family wọn àtọmọ wọn àtàwọn èèyàn tó wà ní kákọ́sì wọn. Ìjọba ta ní nìyẹn. Let us just bóyá lọ́dọ̀ tèmi ni nìkan ló rí bẹ́ẹ̀ o. But so ṣe now, all these things are not right. Mo ń sọ fún yín before kẹ́ tó gbé second program wá ní, maybe I did not elaborate well. Mo ń sọ fún yín bóyá bíi last week pé nǹkan tí mo sọ ní last week yẹn, ó jọ mọ́ nǹkan tẹ́ gbé wá ní àná lọ́sàn-án wípé the second program there, maybe it is not this, maybe it is not ìtalára incident tó ṣẹlẹ̀ gan sef lọ́yẹ̀ lọ́tí Mr. Oríyọmí mọ́lé. We don't ever notice, we don't have any, ẹ lè rí mi kí ọ̀rọ̀ ìjọba Nàìjíríà kó jọ mí lójú. The only time tíjọba Nàìjíríà tọ́rọ̀ wọn máa ń jọ mí lójú is when they do the right thing. Tó bá ṣe mistake, ṣe the right thing one time, ọ̀rọ̀ wọn máa jọ mí lójú, cause olórí burúkú ni mo mọ̀ wọ́n sí. Má ṣàǹfààní èèyàn, má ṣàǹfààní.
Tẹ́mi bá sọ̀rọ̀, àwọn èèyàn ọkọ̀ máa bọ̀ pé bóyá ọ̀rọ̀ mi lè àbí mò ń ṣe pé mi ò ṣe pé ṣéjọba yìí ṣàǹfààní. Ìjọba tí ó ṣàǹfààní fún yàn má ṣàǹfààní náà ní now. It's very very simple, kò ń ṣe pé, it's a fact. Téèyàn bá lọ, olórí burúkú ni wọ́n, olórí burúkú ni wọ́n. Ṣé wọ́n ń ṣe olórí burúkú? Olórí burúkú ni wọ́n. Tí wọ́n bá ń ṣe olórí burúkú, wọn ò ní máa wò kí àmà jà àwọn èèyàn kọ́ dẹ̀ máa kọjá bẹ́ẹ̀. Ìwà tó ń wù lèmi máa fi ń sọ̀rọ̀. Now, Mr. Oriyomi, according to that Alhaja Kaola, màmá yẹn, màmá yẹn ni wọ́n sọ fún àwọn màmá yẹn tó sọ pé àwọn bá former governor of Ọ̀ṣun State sọ̀rọ̀.
Oyètọ́lá.
Màmá yẹn ni wọ́n sọ fáwọn, yes, màmá yẹn ni wọ́n sọ fáwọn wípé káwọn sọ fún Mr. Oríyọmí wípé ṣé o ò ní sọ̀rọ̀ síjọba mọ́? Nǹkan tó ń ká wọn lára lọ ti sọ yẹn. Ìgbà tí wọ́n ṣe mọ̀ pé nǹkan kan lọ, wọ́n ti rí wípé èèyàn tí wọ́n ń sọ̀rọ̀, Mr. Oríyọmí tèmi dẹ̀ mọ̀ náà sef, I don't know, maybe I don't listen to him enough. Mr. Oríyọmí tèmi mọ̀ gan sef, wọ́n dẹ̀ ń fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí ìjọba tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà, àfi case Adédoyin man olórí burúkú yẹn tó ṣe nìkan náà ni. But aside from that, I don't see his platform to be èèyàn tó ń face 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 ìjọba bẹ́ẹ̀ yẹn. It's more of helping people, it's more of finding solution to people problem, according to what I know, than facing the ìjọba. But that's why tó yẹ jẹ́ pé ìgbà tí ẹgbẹ́ second program wà lánàá, regardless of the fact pé mi ò ráyè dá sí, ó jọ bẹ́ẹ̀ náà, ó jọ bẹ́ẹ̀ náà. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, kí wọ́n rán alájà yẹn sí wọn fún pé kọ́ má sọ̀rọ̀ sí ìjọba mọ́, tí woman yẹn fi ń sọ wípé àwọn jíṣẹ́ tó rán wọn. Kíní yìí ẹ ní àníjọba olórí burúkú, ẹ wá alájà yẹn wá mú àwọn, wọ́n mú àwọn àyà wá láti inú Quran tó ń sọ. Èmi dẹ̀ wá sọ pé ṣé kò jọba olórí burúkú yìí làlá ni ká má sọ̀rọ̀ sí. Ká bàa lè fi get àwọn èèyàn wa, which is okay, which is normal for me. But again, kò jẹ́ kí ni, I did not start this, I wasn't able to start this program based on some other things, and I did not want to ask because a ti ní òfin wípé a ní máa béèrè. So nǹkan ìwọ̀nba nǹkan tí mo gbọ́ lẹ́nu níbi tí Màmá Èkìtì ti ń round up ni mo fi ń àtàwọn, bẹ́ẹ̀ ni, òun ni mo fi ń ṣe comment mi tí mo fi ń rọra comment mi bẹ́ẹ̀.
Anyway, ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni tí wọ́n ti round up. Ẹ ṣeun.
So ẹ wo, tó bá kọ́ máa ti ibi iṣẹ́ Mr. Oríyọmí, mi ò mọ̀ tí tíjọba tí wọ́n bá, but because I had something like that lẹ́nu Màmá Èkìtì, tí wọ́n bá ní any one bit tó even tó bá jẹ́ 0.1 bit, etí wọn ló sì là tí wọ́n fi ń gbọ́ràn. As much as I'm one person that clarifies all things to the best of my ability, as much as it is a big, big mistake tí mo ṣe emphasize, is equally not enough for you to go and tibiṣẹ́ oníbiṣẹ́. A mistake will always be a mistake as long as it is a mistake. Kò sí bó ṣe lè tóbi tó. A mistake will always be a mistake. Kò ń ṣe a deliberate act. It is something that happened out of something that wasn't planned right. Okay, ẹ kò nídìí pé ẹ̀ ń ti ibi iṣẹ́ oníbiṣẹ́, ẹ ti tì wọ́n mọ́lé. To some extent, it is okay bó ṣe tì wọ́n mọ́lé. But tì wọ́n mọ́lé for what? Ṣe fẹ́ charge wọn sí court nípa bá ṣe lọ́ba ń gé? Do you okay, tẹ bá fẹ́, tó bá jẹ́ pé nǹkan tẹ fẹ́ charge wọn fún ni wípé, which you cannot prove, tó bá jẹ́ pé nǹkan charge wọn ni pé wọ́n ṣe mistake tó dẹ̀ jẹ́ kí then Nigeria just have a very very nonsense system of government. What are you doing? You are not doing anything. Ẹ kọ̀ lọ tì wọ́n mọ́lé. That is not right as well. Kí lẹ ti ṣe fún àwọn ìjọba tó lọ tó tìyàn mọ́lé yìí sí? Kí lẹ ti ṣe fún àwọn èèyàn tí wọ́n kú gangan gangan sẹ̀? Kí lẹ ti ṣe fún àwọn family wọn? Don't we have this money? Don't we have this money in this government? We have ìjọba Nàìjíríà, ìjọba Nàìjíríà Máa fi sáré help àwọn people yẹn to láti owó tí point one owó téèyàn kan péré tó kó, ó yanjú gbogbo issue yìí tó tí wọ́n máa fi ìjọba ní agbára láti sáré bu títù sí nǹkan, kò sí tó yẹ lè tóbi tó.
Ẹ ṣeun, Ọ̀túnba, ẹ ṣeun sir.
Ok.
Ẹ ṣeun sir.
Ẹ ṣe gan.
Tó ẹ rí i pé Ọ̀túnba náà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, wọ́n sọ̀rọ̀.
Ilẹ̀ kún.
Ọ̀rọ̀ wọn, wọ́n dẹ̀ ní point. Wọ́n jẹ́ ká point ní tí mo dì mú lára point wọn náà ni pé ibi tó yẹ kó máa fojú sí kọ́ ló ń fojú sí ń sìn. Wọ́n ti ń ti ọwọ́ nǹkan míì bọ̀.
Ó dẹ̀ yẹ ká fojú sí.
Ó yẹ kó fojú sí pé ok, àwọn ọmọ tó kú yẹn, báwo ló ṣe fẹ́ rọ àwọn òbí wọn lọ́kàn, báwo ló ṣe fẹ́ ṣe?
Torí pé ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì. Ẹ wá lọ ń gbé àwọn èèyàn tó jẹ́ wípé wọn ẹ̀ kì í ṣe àwọn ló kú ẹ àwọn.
Ṣé ẹ mọ̀ pé ẹ tán pè fún ₦5,000 tó lọ, tọ́pọ̀lọpọ̀ wọn lè fi rí kú e.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ táwọn èèyàn ń tẹnu mọ́ nìyẹn pé ó yẹ kíjọba wo kí náà lè ṣe fún wọn.
Kí ló lè ṣe fún wọn ni?
Mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dẹ̀ tó rán wa létí kìnìún kan lánàá, wọ́n ní ká má gbàgbé ẹ̀ tó wá farapa pé àwọn yẹn tó pọ̀ rẹpẹtẹ.
Àwọn yẹn náà tún pọ̀.
So 35 tí a kàn rí pé bóyá ó kú nìkan là ń wò.
Làwọn rí là ń rí.
Tó ẹ̀yin yẹn wa, ẹja pàdé lábala kejì lórí ètò. Díje bàbá ẹ̀yà lọlé.
Bàbá.
À ń pàdé tó bá di lábala kejì nígbà tá a tún máa mú tuntun wá fún yín.
Bẹ́ẹ̀ni. À ń
Kò dẹ̀ ní pẹ́, mo sì sọ fún yín, kò ní pẹ́ rárá rárá, à ní pẹ́ padà wọlé lábala kejì.
Ẹ ṣe àdúpẹ́, ó dà o.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o. Ẹ jẹ́ àfi ìpolówó iléeṣẹ́ Renix Connect káfí yẹn káàdì gbogbo ẹ̀, káfí káàdì ẹ̀ ńlẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.